Information, sports and news, current affairs, latest latest music, we go play them for you. Carnival Radio na we be the best. Hey. Carnival Radio na we be the best. Hey. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
The time is 5 o'clock. Good evening and welcome to Carnival News Update. I am Joseph Oyekola. In the news this evening, Senator representing Osun East Senatorial District, Francis Fadahunsi, has arrived at the Osun State Police Command headquarters in Osogbo for questioning over alleged inciting comment. Fadahunsi arrived at about 2:35 p.m. today, Wednesday, accompanied by the Commissioner of Police in charge of election and security, Samuel Irele. The senator was invited by the police authorities following alleged comments made against members of the Accord Party in Ilesha. The police had earlier warned the political actors against inflammatory statements capable of heightening tensions ahead of Saturday's governorship election. Meanwhile, Minister of the Federal Capital Territory, Nyesom Wike, has directed immediate closure of the Secretariat of a dissolved ad hoc committee on sales of federal government houses in the FCT. The FCT administration disclosed this in a statement issued today, Wednesday, by the Senior Special Assistant to the Minister on Public Communications and Social Media, Lere Olayinka. The statement, the division will take over responsibilities previously handled by the default ad hoc committee on sales of federal government houses. In the meantime, Osun State Governor Ademola Adeleke has declared Friday, August 14, 2026, a work-free day for public service workers across the state ahead of Saturday's governorship election. The declaration was contained in a circular issued by the head of service, Eda Ayanleye Aina, and posted by the spokesperson to the state governor, the Olawale Rasheed, on X on Wednesday. According to the circular, the decision was taken to enable workers who need to travel to do so and prepare to exercise their constitutional right to vote in the election. The government said all categories of workers are covered by the declaration except those engaged in emergency and essential duties. On the foreign scene, two members of U.S. President Donald Trump's cabinet were on a decoy plane that Trump secretly exited before boarding a different flight in Turkey last month. Secretary of State Marco Rubio and Treasury Secretary Scott Bessent remained aboard what was believed to be Air Force One and did not join the flight provided to Trump over security concerns involving Iran. After Trump entered Air Force One on 8 July with both officials and members of the press, he hid on a catering truck to be clandestinely transported to a military plane. The label Air Force One applies to any plane the president is on, but in this case, the original craft kept the call signal, turning it into a decoy. An interesting water sport. Katsina United have rejected report that their player Chinedu Ozo regained consciousness after he was pronounced dead following his collapse during a preseason friendly against Niger Tornadoes in Katsina. The club made this known in a statement posted on its X handle today, Wednesday, clarifying the circumstances surrounding the death of the player. Ozo collapsed during the friendly at the Muhammadu Dikko Stadium, Katsina, and subsequently died despite effort to save him. The club further said reports claiming that the player later regained consciousness were false. And our hence Carnival Radio News Update. Thank you very much for listening. I was work today. Please do well to enjoy the rest of your day.
All the hits, one station.
You're listening to Carnival Radio.
Ẹ àwa ni àwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́, ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o, Carnival Radio ní kí ẹ máa gbọ́. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́, báwo ni sọ̀wọ́ ṣe ń yá, báwo ni iṣẹ́ lónìí? Ẹ káàbọ̀ sí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín fún ti ìrọ̀lẹ́ òní. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, aṣòfin tó ń sojú fún ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn Francis Fadahunsi, ló ti ṣe bẹ́ẹ̀ dé sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Òṣogbo, èyí tó wà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò látàrí ọ̀rọ̀ tí ó fi léde lánàá. Fadahunsi ló dé sí olú iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ní nǹkan bíi aago 3 ọ̀sán kù ìṣẹ́jú 25 lónìí ọjọ́rú, èyí tí ó dẹ̀ lọ pẹ̀lú kọmíṣánná ọlọ́pàá tó wà nígbọnnu ti ètò ìdìbò àti ètò ààbò, Samuel Erele. Aṣòfin náà ní iléeṣẹ́ ọlọ́pàá náà fi ìwé pè ó látàrí ọ̀rọ̀ tó sọ tako àwọn ẹgbẹ́ òṣèlú Accord ní ìlú Iléṣà. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣe bẹ́ẹ̀ ṣáájú ṣe ìkìlọ̀ fún àwọn olóṣèlú lákòókò ìdìbò wípé kí wọ́n yéé sọ àwọn ọ̀rọ̀ eléyìí tó lè dá wàhálà sílẹ̀ o, tó dẹ̀ lè jẹ́ kí omi àlàáfíà ìlú kó dàrú ṣáájú ètò ìdìbò sípò gómìnà tó máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn lọ́jọ́ Àbámẹ́ta. Wàyí o, mínísítà fún olúùlú wa Àbújá, Nyesom Wike, ni ó ti pàṣẹ o wípé níṣe ni kí wọ́n ti gbogbo àwọn iléeṣẹ́ eléyìí tó wà fún àwọn ìgbìmọ̀ tó ní í ṣe pẹ̀lú títa àwọn ilé tó jẹ́ ti ìjọba àpapọ̀ kí wọ́n ti pa ò tó wà nílùú Àbújá. Àwọn tí ń ṣe ìgbẹ́nu, àwọn tó ń ṣe alákòóso olúùlú iléeṣẹ́ àti olúùlú wa Àbújá ń sọ lójú ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ kan tán fi léde o láti olùdámọ̀ràn pàtàkì fún mínísítà ọ̀hún lórí ọ̀rọ̀ orí ayélujára àti ìbáràlú sọ̀rọ̀, Lérè Ọláyínká. Àwọn ìgbọ́nù yìí ni wọ́n jẹ́ kó wá di mímọ̀ wípé láti àkókò yìí lọ tí wọ́n ti ti àwọn iléeṣẹ́ ọ̀hún pa ní àwọn ìgbìmọ̀ náà yóò mọ̀ ṣe àkóso ohun tó ní ṣe pẹ̀lú títa àwọn ilé tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ní ó ti kéde ọjọ́ Ẹtì yún ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2026 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ o, eléyìí tí ó fún àwọn òṣìṣẹ́ jákèjádò ìpínlẹ̀ ọ̀hún láàyè láti lè dìbò níbi ìdìbò tó máa wáyé ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ nínú ọ̀rọ̀ kan tán fi léde láti ẹnu olórí òṣìṣẹ́ fún ìpínlẹ̀ náà, ìyẹn Ẹ̀dà Àyànlẹ́yẹ Àìná, èyí tí ẹni tí ń ṣe alukoro fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó dẹ̀ fi léde lórí ìkànnì X, Ọláwálé Rasheed, lónìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe sọ, ó jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ yìí ni yóò fún àwọn òṣìṣẹ́ láǹfààní tó fẹ́ rìnrìn àjò láti gbáradì eléyìí tí wọ́n fi lè dìbò tó tọ́ fún wọn lábẹ́ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní kò ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn òṣìṣẹ́ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìfiléde yìí ní ó kàn ó, èyí tó wá jẹ́ kó di mímọ̀ wípé a fi àwọn tó wà nígbọnnu ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àtàwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣe kókó lákòókò tí ìdìbò bá ń lọ lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Kẹ́ni àṣálẹ̀ èyí tí ó dára o.